Yín lẹ mọ̀ wípé wọ́n ti ṣe election tán fún president Nàìjíríà. Wọ́n ti sọ pé ìkan lára wa, Bọ́lá Tinubu, òun ló win election. Wọ́n ti fún ní certificate of election. Ó dẹ̀ ti ń dúró pé wọ́n dẹ̀ ti sọ fún wípé 29th of May náà máa swear in. Nǹkan tí ó tá a mọ̀ nìyẹn for sure. However, àwọn tó lágbára tán ti gba Nàìjíríà, tí Nàìjíríà jẹ́ tiwọn pátápátá, wọ́n póríṣi méjì. Èkíní làwọn tán ti ṣe president rí, tán ló rò pé àwọn lọ́lọ́run fi jolórí Nàìjíríà forever, tó jẹ́ pé àwa yòókù á ti dẹrú ká máa sìn wọ́n láéláé, nǹkan táwọn bá sọ ló máa ṣẹ. Àwọn ọmọ yẹn ń fẹ́ wípé wẹ́ẹ́lẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ gbogbo ẹ̀ ti dàrú, ẹ jẹ́ ká ti gbé ọ̀rọ̀ election tì ná. Nígbà tẹ́ ti yàn yàn kan tán ti gbé certificate election lé lọ́wọ́, ẹ̀yin ṣẹ̀ wá sọ pé ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ election tì, ká pé àwa tí a mọ ayé ṣe, tá a ti ṣe president rí, ká wá ṣe interim government for some time kí Nàìjíríà bá lè tutù, ká wá ṣẹ̀ wá ṣe election. Òótọ́ làwọn kan sọ yẹn o, òótọ́ làwọn kan sọ yẹn. Àwọn alágbára tán rò pé àwọn alágbára ayé, tán gbà wípé kò sọ Ọlọ́run mọ́ àfàwọn nìkan, òótọ́ làwọn kan sọrú ẹ̀. Ìyẹn number one. Àwọn mìíràn tún wá wà kẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní tán believe pé wọ́n ti gbé Nàìjíríà sápò already. Gbogbo all positions in the federal government, ọwọ́ wọn ló wà. Gbogbo all positions in the military, in the police, in the secret service, ọwọ́ wọn ló wà. In the immigration and so on. So wípé kí ni àwọn ṣe wá máa gbé gbogbo nǹkan wọ̀nyẹn tí wọ́n máa gbélé wọ president tí ò kì í ṣe Fúlàní? Kí ló ṣe fẹ́ ṣe? Ṣé ńgbà tó bá débẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí yọ wá kúrò, tó ń mú àwọn ẹ̀yà mìíràn sí, tó ń kókó àti Ìgbò àti Yorùbá àti Kanuri àti gbogbo, tó bẹ̀rẹ̀ sí wá mú wọn sí, ṣé àwa náà tá a jẹ́ Fúlàní tá a kó jọ, ṣé a máa máa wò ó ni? Kí ló dé tí a fẹ́ dá wàhálà sílẹ̀ nípa gbígbé ìjọba náà léwọ́ ẹni tí ò kì í ṣe Fúlàní? Àwọn kan wà tá ń sọ wọ̀nyẹn, òótọ́ ni wọ́n ń ṣètò wípé ẹ ṣe a máa kọ́kọ́ á dàrú, tàbá dàrú tán, àkọ́kọ́ ṣe interim government, ó tó di pé àṣẹ tó wá mẹ́rin, tó bá tọ́dún kan àbí ọdún 2 àbí ọdún 3, àṣẹ tá a ti settle Nàìjíríà tán, àṣẹ̀ṣẹ̀ wá ṣe election. Òótọ́ ni gbogbo wọ̀nyẹn ń lọ. So oríṣi àwọn tó ń fẹ́ interim government pé méjì. Èkíní, àwọn tán rò tán ti ṣe president rí, tán ti lágbára, tán rò pé àwọn ayé mọ̀, kò sẹ́ni tó mẹlòmíràn wọn ní Nàìjíríà, àwọn ló lọ́lá, àwọn ló lọ́lá. Àwọn wọ̀nyẹn fẹ́ kán máa swear anybody in, kán jẹ́ káwọn ṣe president. Wọ́n ti ẹ̀dùn wọn sọ pé election wọn náà kì í ṣe pé kúkú clean, àwọn ẹ̀yà corruption wà ń bẹ, wọ́n rig election yẹn ni, wọ́n ṣe kínní ní ẹjẹ́ gbé tì. Àwọn kan bẹ́ẹ̀ wà o. Nítorí náà, ẹ̀yin Yorùbá, ẹ fetí balẹ̀ dáadáa kẹ́ máa gbọ́ o. Wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan wọ̀nyí lábẹ́lẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí mo wà lọ́mọdé, àwọn ẹ̀gbọ́n mi kan máa ń pòwe. Wọ́n ní wèrè adó, wèrè òsínwó adó. Á ní Ọlọ́run máa ṣe tóun á wà lẹ́jọ́ tán bá wa fẹ́ wá yẹ orí òun, lọ́tọ́ bá fẹ́ wá fáìrò òun, Ọlọ́run á ṣe òun á wà lẹ́jọ́ yẹn. Yorùbá wà láyé, á wà láyé o. Lọ́tọ́ bá gbérù nǹkan wọ̀nyẹn jáde wá, mo kí yín o. Wọ́n ní wọ́n fẹ́ ṣe census. Ìkan lára àwọn leaders wa tó jẹ́ pé àwa ní right láti regard as leader wa, ó ní tí wọ́n bá fẹ́ ṣe census, kí wọ́n má máa dárúkọ ibi tí wọ́n ti bí èèyàn sí mọ́, wọ́n ṣáà sọ pé ibi ló ń gbé. Tó àwa Yorùbá ní right láti sọ pé Yorùbá ni wá mọ́, ṣùgbọ́n a kàn lè sọ pé à ń gbé South West. Àwọn Fúlàní náà á sọ pé àwọn ń gbé South West. Nígbà tí wọ́n bá wá ka àwọn Fúlàní tó wà nínú gbówó wà nínú ọ̀dàn, Káàkiri tó ṣe wá wá pọ̀jù àwa Yorùbá, wá ní ilẹ̀ Fúlàní lélẹ́yìí. Wọ́n dẹ̀ ń pọ̀ sí, wọ́n wá from all over West Africa. Buhari announce wípé wọ́n lè wá láì mú passport dání, láì mú ìwé kankan dání, wọ́n dẹ̀ ń wá bẹ́ẹ̀. Ìyẹn tàwọn Fúlàní. Tó oríṣiríṣi ni ọ̀rọ̀ interim. Èkíní, àwọn alágbára náà rò pé àwọn làwọn lágbára, àwọn fẹ́ ṣe Nàìjíríà ò tòrò. Àwọn ni president, wọ́n ti bára wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹ́ ṣèjọba tó dáa fún Nàìjíríà. Nítorí náà, ká sì lọ gbé ọ̀rọ̀ náà election dúró ná. Ọ̀rọ̀ pé wọ́n ń sún èèyàn kan, èèyàn ò wáyé. Àwa la fẹ́ ṣèjọba fún Nàìjíríà, ìjọba tó dáa. Èkejì làwọn ọmọ tiwa náà gan tán join wọn, tán jẹ́ ara wọn, tán sọ pé àwọn máa gba, àwọn máa ṣèjọba, àwọn máa ṣe Yorùbá. Wọ́n tẹ̀ sọ pé fún Yorùbá, fún gbogbo Nàìjíríà. Oríṣiríṣi orúkọ tó ń pera wọn, ẹni wọ́n ń pera wọn lómìnira Yorùbá, àwọn kan ń pe ara wọn ní orúkọ mìíràn gbogbo, but wọ́n wà ńbẹ̀, especially our former ministers, our former governors, our former legislators and so on. Many of them, wọn ò fẹ́ kán swear Tinubu in. Àwa tá à ń fẹ́ Nàìjíríà, tá à ń fẹ́ Yorùbá nation, a ò bá yàn lọ́wọ́ sọ̀rọ̀ election rárá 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 o. Ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ti ṣe election tán, ti lé èèyàn kan wọlé, ẹ jẹ́ kán swear in, wọ́n nílò wọn ní swear in. Ibi tí àwa ń dúró sí dè wọ́n nìyẹn. Then mo tún sọ, ẹ má gbàgbé ìyẹn o, àwọn Fúlàní náà ń ṣètò tiwọn o. Mo sọ ìdí tí nǹkan táwọn ń sọ ní tiwọn, eléyìí táwọn ń sọ pé àwọn náà lágbára, àwọn náà lọ́gbọ́n, àwọn náà mọ̀yàn, àwọn náà máa yé, àwọn náà mọ̀ ọ̀run ọgbà, àwọn ló lágbára, ọ̀tọ̀ làwọn wọ̀nyẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn Fúlàní ni wípé àti gba Nàìjíríà yìí, kí ló tún kù? Gbogbo position federal government wà lọ́wọ́ wa, gbogbo position army wà lọ́wọ́ wa, gbogbo position police wà lọ́wọ́ wa, gbogbo position immigration wà lọ́wọ́ wa, gbogbo position customs wà lọ́wọ́ wa. Kí ló tún kù? Àwa gbé gbogbo wọ̀nyẹn, àwa gbé léwọ́ èèyàn kan tí ò kì í ṣe Fúlàní. Kí lẹ wá, kí lẹ àwa wá ń kọ́, kí làwa máa wò ńgbà yẹn? Ṣé àwa máa wo president tí ò kì í ṣe Fúlàní yẹn, àwa bẹ̀rẹ̀ sí wa máa kó àwọn ọmọ yòókù, ọmọ láti orí ẹ láti ẹ̀yà mìíràn gbogbo wá sínú ìjọba? Ṣé wọ́n máa lé àwọn ètòyìn wa kúrò ní? So what shall we do then? Ṣé àwa máa wò trouble là ń breed yẹn, ká kúkú má jẹ́ kán sún ẹ̀yìn? Nǹkan tó ń sọ nìwọ̀nyẹn o. Ẹ gbogbo Yorùbá, ẹ gbọ́ kó yé yín dáadáa. À ń bára wa jà, à ń búra wa, Akíntóyè ò dáa, Sunday Igboho ṣe kinní kan, and so on and so forth. The bottom line is this: the path towards further enslavement of the Yoruba nation is now being carved. Some people are preparing to further enslave the Yoruba nation, your people. Ọmọ tó bí tó ń náwó lé lórí, tó ń lọ sí nursery school, tó jáde kúrò nursery school, tó ń pé lọ sínú mọ́tò lọ sí elementary school, tó kúrò ńbẹ̀ tó ń lọ sí secondary school, tó kúrò ńbẹ̀ tó ń lọ sí university, tó lo gbogbo ọjọ́ ọmọdé ẹ̀ ní school, tó wá jáde ní university, tó gba BA, BSc and so on. Wọ́n ń sọ fún yín pé ọmọ yẹn máa padà wá ṣe ẹrú wọn náà ni, because kò ní ríṣẹ́, kò ní rábọ̀. Nǹkan tó bá dẹ̀ wú àwọn làwọn lè ṣe sí. Wọ́n tẹ̀ tún wá ṣòfin báyìí wípé tán bá tiẹ̀ dẹ̀ gboyè dókítà tán, wọn ò gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà for 5 years. Ẹ̀yin kọ́ lẹ kọ́, ẹ̀yin kọ́ lẹ sanwó wọn ní yunifásitì o, ẹ̀yin kọ́ lẹ kọ́ wọn ní yunifásitì o, ẹ̀yin kọ́ ní ìyá wọn àti bàbá wọn tó ṣòwò ṣòwò oríṣiríṣi láti kọ́mọ wọn ní school o. Ẹ wá ń ṣòfin báyìí wípé àwọn ọmọ wọn yẹn, ńgbà tí wọ́n bá jáde tán, wọn ò gbọ́dọ̀ jáde. Tí wọ́n bá jáde ní yunifásitì tán, wọn ò gbọ́dọ̀ kúrò Nàìjíríà for 5 years. There is no greater sign of enslavement than all of that. They are treating us like slaves, and we are also behaving like slaves. We can't come máa ń ṣẹlẹ̀ láàrin.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹrú ni wípé wọn ò ní bá ọ̀gá tó ń ṣe tó ń mú wọn sìn, wọn ò ní bá jà, ara wọn náà máa máa bá jà. So àwa Yorùbá ti wá ń hùwà ẹrú gidi, ara wa là ń bá jà. Akíntóyè lẹ́ ń bú, Sunday Ìgbòho lẹ́ ń ṣépè fún, gbogbo wọn yẹn. Ó tó kẹ́ Yorùbá ẹ ronú. Ògúndé kọrin ní 1963, ó ní Yorùbá ronú, Yorùbá ẹ ronú. The time has come when we need to unite, close ranks, and take ourselves out of Nigeria. Then the kind of freedom that we deserve, we will experience it in our own country. That's the situation. Mo kí yín o. The day has come when the Yoruba nation must know for sure what is happening to them. What is happening to you is this: you have been enslaved. Rather than fight your enslavers, you are fighting one another, and you are creating stronger and stronger reason for your enslavement. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o.
Tó a kí bàbá wa, a kú bí wọ́n ṣe ń yànnàná ọ̀rọ̀ interim títí Nigeria government iná ni bàbá bá wa ṣàlàyé. Èyí tó wá kàn wá gbìngbìngbìn tí àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín bàbá, wọ́n ní side ìyá Onítìrí, ẹ Dúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn náà ń ṣe pé àwọn náà sọ pé àwọn náà fẹ́ gbé ìgbìmọ̀ ìjọba fìdíhẹ tá à ń pè ní interim kalẹ̀, wípé kí ni nǹkan tí ẹ rí sí àti pé kí lẹ fẹ́ bá wa sọ nípa rẹ̀, kí lẹ fẹ́ kí àwọn.
Mi ò mọ̀ pé ìjọba interim tó yẹ ti Dúpẹ́ Onítìrí lẹ̀ ń sọ. Yẹ ó tó ló sọ bẹ́ẹ̀.
Tonítìrí là.
Àìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, lack of knowledge of the way the world works, nǹkan tó fà á tó téèyàn kan lè fi máa sọ yẹn nìyẹn. You have not taken your country. Your country is being ruled by other people, by Nigeria. And you say you are establishing an interim government. Interim what? Interim níbo? You don't have any power. Ẹni káwọn ọmọ ọlọ́kan lọ máa ṣe occupy. Àwọn ọmọ náà dàbá ìtàn díẹ̀ láti lọ ṣe occupy. Who is going to serve on your interim government and get himself involved in crime? Ẹ jẹ́ ká ṣọ́ra. Kí ni nǹkan tí Dúpẹ́ ń wá tó fi ń ṣe gbogbo wọ̀nyí? Tí n bá ní mo mọ̀, irọ́ mò ń pa o. Èmi bàbá yín, tí n bá ní mo mọ nǹkan tó ń wá, mò ń purọ́ ni o. If she doesn't have to do these things, nobody has to do any of these things that she's doing. Kò fẹ́ dá interim government sílẹ̀ in a country that's being ruled by another people, Yoruba interim government. In a country that is being ruled by other people, there is a federal government, there are state government. They are all loyal to that federal government. And so on and so on. And you come and say you are establishing an interim government. Interim what? It doesn't make sense. But àgbàlagbà lèmi, bàbá yín lèmi, èmi kọ́ ni mo máa sọ fún yín pé nǹkan tẹ́ ń ṣe yìí. Ṣùgbọ́n tí ọmọdé bá fẹ́ tẹwọ́ bọná, bàbá ẹ̀ á lè sọ pé sún sẹ́yìn ọ̀bẹ yẹn mọ́ mi. Èmi lè sọ fún àwọn tó ń tẹ̀lé Dúpẹ́, ẹ ṣọ́ra yín o. Ẹ má lọ ṣe nǹkan tí wọ́n á máa fi declare gbogbo yín àbí gbogbo wa papọ̀ mọ́ yín o pé a ti commit a serious offence, a ti act as insurrectionists, and therefore we are guilty of serious offences. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ o. Ibi tẹ́ ń bá lọ nìyẹn o. Tó bá yá, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ o. Mi ò ní fẹnu mi sọ pé ó máa ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ tètè padà. Ẹ léyìí tẹ́ ń gbé káàkiri, apọn tí ò yọ ni. The important thing is that àwa ẹ̀gbọ́n yín, bàbá yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, tá a jẹ́ ọmọ Yorùbá bíi ti yín, à ń sá káàkiri ayé, à ń wá ojú àwọn ìjọba ayé mọ́ra ká wá support wa ká lè gba ilẹ̀ wa. Nígbà tá a bá gba ilẹ̀ wa tán tí a lè sọ pé this is Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọmọdé ní orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fẹ́ máa pe nǹkan wọn. Fine, ó wù mí náà, orúkọ yẹn náà wù mí náà, orílẹ̀-èdè Yorùbá. Nígbà tá a bá gbà tán tó sure, tá a lè stand before the world and say we now have our country, then ìgbà yẹn la lè sọ pé A lè dédé àti lè máa ṣe election, máa ṣe kíní. A nídìí láti jókòó, ká kọ constitution, ká prepare dáadáa, ká tó wá máa ṣe election. Ìgbà tá a bá ṣe election tán ní gbogbo ẹ̀ ní ọ̀rọ̀ politics, à ń ṣe politics ilẹ̀ wa ló ṣe yanjú, ẹ ṣe bọ́ sí. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, we have to have an interim government, a transitional government. That is it. Unless you have your country, unless you liberate your country completely, you cannot have an interim government. It's as simple as that. Ẹ má kó nǹkan tí ò ṣe é ṣe, ẹ má kó nǹkan tí ò lọ, tí ò nídìí, ẹ má kó káàkiri mọ́. Ẹ jẹ́ ká jọ fọwọ́pọ̀ ká gba country wa jáde. Then, of course, we will have an interim government or transitional government or whatever we call it. And we will sit down and write our constitution then and prepare irú party wo la fẹ́ ní, irú government wo la fẹ́ ní, ṣé a máa ṣe federation ní àbí a máa ṣe unitary government ní, because in the 1950s we were just one region and that for one unitary government headed and living in Ibadan and local governments all over the place. Nǹkan tá a ṣe ní 19, not a federation, is a country. We are one people. Bí bàbá wa Awólọ́wọ̀ ṣe sọ, tá a bá ti torí pé a jẹ́ one people yẹn, à ń pínra wa, à ń ṣe federation will make sense. Ká kúkú ṣe bí a ṣe ṣe ní 1950 tó yẹ, 1950s tó yẹ wá. So gbogbo wọn yẹn, ó dìgbà tá a bá jókòó. Eléyìí, àwọn kan sọ ní, àwọn kan sọ mìíràn wípé federation la gbọ́dọ̀ ṣe nǹkan kan. Fine, a máa discuss yẹn nígbà tá a bá ní interim government tán, because we are then preparing for our real country, real government. But pé a fẹ́ dá interim government sílẹ̀ nígbà tí federal government ń rule, tí army wọn wà lórí ilẹ̀ wa, tí ò sí nǹkan tá a lè ṣe sí, tí ọlọ́pàá wọn ń rule direct affairs ìlú wa àti ìletò wa káàkiri and so on, and you want to establish an interim, what kind of interim government is that, my daughter? Huh? And my crowds of educated sons and daughters who are following that kind of thinking, ẹ gbéjú sọnù, ẹ jẹ́ ká parapọ̀, ká gba ìlú wa jáde sílẹ̀ náà. Then we will establish an interim government in order to be able to establish our constitution, our system of government and everything, and then have an election to have our government, our full country. That is it. Ẹ ṣé o. Ẹ má ọ̀rọ̀ kan interim government ẹlẹ́fẹ̀ẹ́ ṣe wọ̀nyẹn, ẹ má fira yín ṣe yẹ̀yẹ́ rárá, kò dáa bẹ́ẹ̀. Ẹ má fira yín ṣe yẹ̀yẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀.